Ilé-iṣẹ́ amóhùnmáwòrán, ilé-iṣẹ́ ńlá, Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé. Ọlọ́run tó lóun fẹ́ pín Nàìjíríà, ọ̀nà kan lọ bàbá máa gbà tó máa fi yé èmi àtẹ̀yìn. Ọlọ́run ò sáà ní sọ̀kalẹ̀.
Yorùbá TV 247.
Ẹ bá wa pín.
Tó jẹ́ ọmọ Yorùbá, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
If you're a Yoruba indigene, I want to talk to you all.
Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá bá yín sọ̀rọ̀.
And I want you to listen and accept what I'm about to say.
Mo náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn, Àwọn wọ̀nyí ti wọ̀,
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places And they're already overtaking you people in your various states.
tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. Èyí tá à ń sọ yìí sí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers' land so that they don't
Yorùbá TV 247.
Àkókò tí etí ṣe ìyá láti mọ̀ pé ó yẹ kó ń di ara ní àmùrè, àkókò tí àwọn òbí láti di àwọn ọmọ wọn ní àmùrè, àkókò yẹn la dé tán yìí. Nítorí pé mo ti ń pariwo pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn la máa dẹ̀dẹ̀ ló yẹ ká dẹ̀dẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn la dẹ̀dẹ̀. Ṣùgbọ́n kò sí gbogbo ẹni tó wà nídìí ìdí tí ṣe kíni nídìí nínú ìjọba yìí, èyí tó ti ẹ̀rọ wípé ó yẹ ká dà wọ́n dé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247.
Ẹ bá wa pín. Dá ọ̀bẹ àbí àdábò láti pín. Àwọn ènìyàn kan lo Ọlọ́run máa lò láti gbé kalẹ̀. Tí Ọlọ́run bá wá rán àwọn ènìyàn yẹn tí ẹ̀yin ènìyàn kan sọ wípé kò lè ṣeé ṣe, àá àtúpọ̀lá bọ́lọ́run sọ, Olúwa wọn mà ní kó má ṣeé ṣe. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Nígbà tí afọ́jú tó bá dúró títí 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 nínú ọjà tí ò gbọ́ ariwo ọjà mọ́, a mọ̀ wípé kí ni ọ̀bùn ti túkà, ọjà ti túkà, gbogbo èèyàn ti lọ lé wọn. Lágbára Ọlọ́run á ṣeéṣe fún wa. So ẹ jọ̀ọ́, the database of these people, we want it so that we will be able to move ahead of any rowdy situation. Torí pé tí a bá ń ṣe bó ṣe tọ́, bó ṣe yẹ, ojú ọba ńlé, ojú ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. So there are some people who are in their comfort zone that are not secured. There are most of our people who are in their comfort zone but not secured. And so àwọn èèyàn kan ló ń secure wọn, á láti ṣe kíni, á láti tọ́jú wọn. Sọ́dọ̀ mechanic, ibi tó ti ṣe mọ́tò mi lọ́wọ́, bàbá kan, èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ ńbẹ̀. Ó là lè jagun, ó ní ká má pè fógun. Mo ní bàbá, tá a bá ń sá fógun, àjagun àjagun bí ọmọlúwàbí, tó ń bá gbé ogun wa kàwá mọ́lé ńkọ́? Ọlọ́run ò sáà ní sọ̀kalẹ̀ dá ọ̀bẹ àbí àdábò láti pín. Àwọn ènìyàn kan lo Ọlọ́run máa lò láti gbé kalẹ̀. Tí Ọlọ́run bá wá rán àwọn ènìyàn yẹn tí ẹ̀yin ènìyàn kan sọ wípé kò lè ṣeé ṣe, àá
Celestial half hour.
A mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ní orílẹ̀-èdè gbogbo níbi tí iṣẹ́ ajé gbé wa dé tàbí tí orí sinmi dé.
Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ò ní kú sọ́nà bí èéfín. Ayọ̀ tẹ́ fi lọ, ayọ̀ náà lẹ́ ò fi padà sílé. Nígbà tí orílẹ̀-èdè Yorùbá, tí èmi àti ẹ̀yin yóò yayọ̀ ìṣẹ́gun lórí Nàìjíríà pé a ti gba ilẹ̀ wa, pé a ti kúrò ní ilẹ̀ Nàìjíríà wọ ilẹ̀ Yorùbá, lórúkọ Jésù, a ò ní fi èmi àtẹ̀yin ṣe àwátì lórí ilẹ̀ náà. Wọn sì ní fi ẹ̀jẹ̀ wa ṣe ètùtù fún ilẹ̀ Nàìjíríà. Àmín. Constitution Nigeria, section 39, ó sọ fún wa wípé we are free to speak. Ó wá ń yà mí lẹ́nu wípé the rule of law is no more respected in Nigeria with this present regime, so to say. Ó yà mí lẹ́nu wípé the fundamental right of every citizen is being trampled on these days. Nígbà tí bá ń gbọ́ wípé law court ó pass injunction across to the people, but àwọn tó jẹ́ olórí tí a yàn, they don't want to obey it. For instance, Ibas in Rivers State, the man tí wọ́n yàn síbẹ̀, tí Tinubu yàn síbẹ̀ lẹ́yìn tí ó declare state of emergency ní state yẹn, ìyẹn náà ṣe kí ni lọ mo rò pé bẹ́ẹ̀ high court ló dá lọ́wọ́ kọ́ pé kò gbọ́dọ̀ yan sole administrators. Ó ti boycott the law court injunction, ó ti yan almost 22, 23 sole administrators ní Rivers State. That is, kò sí ẹni nínú wọn tó fẹ́ ṣe kíni, kò sí ẹnìkan nínú wọn tó fẹ́ obey the rule of law. Ìyẹn ló jẹ́ kí mi sọ ṣáájú lákòókò kan wípé bí irọ́ bá ti ń lọ níwájú, àìṣòdodo máa máa tẹ̀lé lóòrèkóòrè ní gbogbo ìgbà. A kó gbogbo àwọn ìdọ̀tí ẹ̀gbin tá a lè fẹnu sọ, a kò mọ́ra wọn, a máa jọ lọ ni. Now, right from the beginning, mo ti sọ fún gbogbo wa wípé do not expect anything from this present regime. Ẹ má expect anything from this regime. Ìbá lò 4 years, ẹ fọwọ́ òsì kọ sílẹ̀, kì í ṣe pé the regime has nothing to offer Nigerians. Regime tó wà ní 1.5 years, tó ti ń sá eré 2027 sílẹ̀, kò sá eré wípé òun fẹ́ kọ́kọ́ ṣe nǹkan láti ṣe kí ni, láti tu mùtúmùwà nínú lójú, kí wọ́n rọ́nà lọ́kùnrin oúnjẹ jẹ. He doesn't want to the regime doesn't want to think about that. Wọ́n ti ń sọ̀rọ̀ 2027, bọ́n ṣe fẹ́ ràn second term lórí ètí ṣe àwọn tí wọ́n fi bí pa, lórí ètí ṣe àwọn tó ti refer sí as masses, those that have been impoverished. Bí Ọlọ́run bá bá wa sọ̀rọ̀, bí wòlíì tí a ò bá lè sọ, ó jẹ́ wípé a jẹ̀bi láyé, àtúnjẹ́ lọ́run ni. Nítorí pé ohun tó ń kọ èmi lóminú ni wípé before the primary of this present regime ni mo ti jẹ́ iṣẹ́ ìkàlẹ̀. I saw it clearly and I pronounced it. But the regime, this Alàgbà Tinubu máa win primary, àwọn win gbogbo àwọn contenders ẹ̀ bọ́, aga yẹn ṣòfò. Mi ò rí níbẹ̀ ni. Nígbà tí mo tẹjú mọ́, tí mo bẹ̀rẹ̀ sí wádìí ẹ̀, ẹ̀mí ọ̀rẹ́ ní kí n wò ó pé ó máa fi tipátipá débẹ̀ yẹn bó, ṣùgbọ́n ara ò lè rọ ìlú, ara ò lè rọ ìlú, pé ká wò for the next 1.5 years. In 1.5 years, we all saw what happened here. Gbogbo wa pátápátá la rí ìkà tó ṣẹlẹ̀ yìí, irú ebi, irú ìyà àti ẹ̀gbin èyí tó dé sí wa, tó dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Yorùbá ṣetán láti lọ, Biafra ṣetán láti lọ, even àwọn Arẹwà ṣetán láti lọ. Àwọn cabal tó ti hijack ìjọba yìí, àwọn ni ò fẹ́ jẹ́ kí à èyí ti ṣe kí ni kí a lọ. Kò dẹ̀ sóhun tó fẹ́ fi ṣe. Ohun tọ́lọ́run bá ti ṣe tán ni, kò sẹ́nìkan tó lè yí padà. Ọlọ́run ti parí ẹ̀ pé Yorùbá nation is gonna be, Biafra nation will go. Lọ́rọ̀ ìrẹ̀yìn a máa rí tó bá yá, nítorí wípé kò sí kékeré nínú ọ̀rọ̀ Ọlọ́run tó máa lọ tí kò ní ṣe. It is a fundamental right of the citizens, our free speech. Èyí tẹ́ ń gbìyànjú sí, tí ìjọba ń gbìyànjú sí láti clamp down on ẹni tó bá sọ̀rọ̀. Ah, ẹ mi ò lè wá kó lè jóye lé bàbá rẹ̀. Ah, ah. Ṣebí asọ̀rọ̀ àyànrọ̀ ló pa ilé ìpè ìṣáájú tó ní igbá wo ọjà wo lọ tí ò ní igbá tútù. Àárín nǹkan tó ń ṣẹlẹ̀ òun làwa ṣe ń pronounce ẹ̀. A ti pronounce ẹ̀ ṣáájú àkókò yìí. A pariwo pé a rí ogun tó ń bọ̀. Nísìnyí tó ti mọ̀ pé a ti mọ̀ pé ogun wọn ń bọ̀, pé a ti múra, wọ́n wá ń ṣe systematically. Wọ́n fi ṣe systemic killings, òun ni wọ́n fi ṣe ń sìn. Wọ́n á gbé AK-47, wọ́n á lọ dí àwọn ènìyàn mọ́lé, wọ́n á abduct wọn, wọ́n á béèrè fún ransom, lẹ́yìn ẹ̀ wọ́n á tún pa wọ́n. Ó jẹ́ ohun tó yà mí lẹ́nu ní ọ̀sán yìí nígbà tí mò ń gbọ́ wípé the national director of APC was killed after tí wọ́n gba ₦90 million ransom tán lọ́wọ́ ìdíje àwọn ènìyàn wọn. Ńgbà tá a dẹ̀ ń pariwo pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ One Nigeria ní gbogbo yẹn ń pariwo. Mi ò fi yọ̀ wọ́n o. Ìyàlẹ́nu ńlá àti èyí tí ṣe kí ni ìpòrúurú ọkàn ló jẹ́ fún mi ní ọ̀sán yìí nígbà tí mo rí àwọn nǹkan tí ò wà necessary, òun lẹ̀ ń sáré ń pa ẹ̀. I am sorry to say, bàbá yìí ti ṣe Adébánjọ, wọ́n pariwo One Nigeria títí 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 tí wọ́n fi ṣe kí ni tó fi tẹ́rí gbà sọ. Ariwo One Nigeria yìí ni wọ́n pa títí tí wọ́n ṣe kí ni tí wọ́n fi kú. And kò sí gbogbo nǹkan tí ẹ̀dá bá ṣe tí kò ní ìtumọ̀, tí kò sì ní já sí èrè kan tàbí ìkejì. Bó o bá jẹ́ ọmọ ẹ̀ á jẹ níbẹ̀. Ìdí tí àwa yìí fi ń pariwo ń sìn ni wípé àwọn bàbá wa ò lè jẹ ìyà kí wọ́n mú lójú pálí kán jẹ́ kán filẹ̀ fún wa, káwa náà tún jẹ́ jẹ́jẹ́ ká tún lọ fi lọ́mọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá, àwọn màmá màmá ló wà ní ìlú òyìnbó tí wọn ò lè wá sílé. As a result of what? As a result of ohun tó ń ṣẹlẹ̀ nílé nínú ìjọba wa. Ẹ ń pe One Nigeria, ìlú dẹ̀ bàjẹ́, ó túká tó pátápátá mọ́ yín lórí. Ẹ wá lè dá inú rò wípé ha, ẹ já pera wa sákìyèsí. Ìjà nílé, ìjà lóko, crisis, chaotic situations here and there. Ẹ wá mọ̀ wípé kò ṣeé tò mọ́, bó ti bàjẹ́. And ẹ máa ṣe kò kárí ẹ, just like bẹ́ẹ̀ ṣe kó àwọn 60 old Àgbẹ̀kọ̀yà wá sí church mi nígbà yẹn tí a pín four bags of rice pẹ̀lú àwọn iye owó kan fún wọn nígbà yẹn, tí àwọn Madam Bọ́lá àti YSDM members tí wọ́n ṣe kò kárí ẹ̀ láti Amẹ́ríkà ń gbà yẹn. A tún ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ètò wọn yẹn. Ọlọ́run tó Fẹ́ pín Nàìjíríà, ọ̀nà kan lọ bàbá máa gbà tó máa fi yé èmi àtẹ̀yìn. Ọlọ́run ò sáà ní sọ̀kalẹ̀ kó lóun á dá ọ̀bẹ àbí àdábò láti pín. Àwọn ènìyàn kan lọ Ọlọ́run máa lò láti gbé kalẹ̀. Tí Ọlọ́run bá wá rán àwọn ènìyàn yẹn, tí ẹ̀yin ènìyàn kan sọ wípé kò lè ṣeé ṣe, àá àtúpọ̀lá bọ́lọ́run sọ, Olúwa, wọ́n mà ní kó má ṣeé ṣe. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Nígbà tí afọ́jú tó bá dúró títí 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 nínú ọjà tí ò gbọ́ ariwo ọjà mọ́, a mọ̀ wípé kí ni, ọ̀bùn ti túkà, ọjà ti túkà, gbogbo èèyàn ti lọ lé wọn. Bíbélì sì sọ wípé nígbà tí ẹ̀yin bá rí igi àjàrà tí ó bá rúwé, kí ẹ mọ̀ wípé àkókò ẹ̀rùn ti súnmọ́ etílé. Àkókò yẹn náà ló dé yìí, àkókò tí bàbá láti mọ̀ púpọ̀ yẹ kó ń di ara òun lé àmùrè. And ẹ máa ṣe kò kárí ẹ, just like bẹ́ẹ̀ ṣe kó àwọn 60 old Àgbẹ̀kọ̀yà wá sí church mi nígbà yẹn tí a pín four bags of rice pẹ̀lú àwọn iye owó kan fún wọn nígbà yẹn, tí àwọn Madam Bọ́lá àti YSDM members tí wọ́n ṣe kò kárí ẹ̀ láti Amẹ́ríkà ń gbà yẹn. A tún ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ètò wọn yẹn lé agbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, lágbára Ọlọ́run á ṣe ṣe fún wa. So ẹ jọ̀ọ́, the database of these people, we want it so that we will be able to move ahead of any rowdy situation or forthcoming situations that are unexpected. Torí pé tí a bá ń ṣe bó ṣe tọ́, bó ṣe yẹ, ojú ọba ńlé, ojú ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. So there are some people who are in their comfort zone that are not secured. There are most of our people who are in their comfort zone but not secured. And so àwọn èèyàn kan ló ń secure wọn. Á láti ṣe kíni? Á láti tọ́jú wọn, á láti fún wọn lóúnjẹ where necessary, kí a má dá wọn dá, ẹ má sì dá àwa náà dá. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi fún láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn wọ̀nyí, ẹ jẹ́ ká mọ̀ so that we can reach out to them while our territories are protected. Olúwa gbà fún wa. Ẹ wọ́n máa fi yìí ṣe lọ ní àkókò yìí. Lórúkọ Jésù, àjídára yóò máa jẹ́ fún wa. Ayọ̀ ìgbàlà, àánú àti ààbò Ọlọ́run lórúkọ Jésù yóò wà lórí wa. Bí a ṣe ń bá àwọn ìjọba yìí sọ, ẹ̀mí olùtùnú kó wọ ẹnu wọn, kó mú wọn ṣàtúnṣe ẹ̀. Àkókò tí ìdí ṣe à ń kégbe èyí, kí Olúwa jẹ́ ká mọ̀ ọ́ sí rere, kí ìbànújẹ́ má ṣe wọlé tọ̀ wá, ká má kó lọ́nà. AK-47 káyé má dojú ẹ̀kọ́ wa. Ẹ̀mí mọ́ olùtùnú kó jà fún wa, kó dì wálé àmùrè, kí ẹ̀mí wa kó gùn, kálàáfíà kó jọba. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní diaspora, lé orúkọ Jésù Kristi, àjíǹdàrà yóò máa jẹ́ fún yín. Wọn ò ní fi òkú yín ránṣẹ́ sílé. Alákòóbá ò ní kó bá yín. Wọ́n fara fà, ẹ̀mí ò ní bà yín o. Ìmọ́lẹ̀ yín tó tàn kò ní dókùnkùn. Ibi ẹ fi ń wọn Ọlọ́run, èṣù ní bàbẹ̀jẹ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ṣeun. Ẹ bá wa pín ètò yìí kó lọ jìnnà. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ subscribe sí. We will not relent, we will continue. Ẹ motivate wa kẹ bá pín ètò yìí. Ẹ jọ̀ọ́, kí àwọn YouTube pàápàá kún lè recommend wa, kí ọ̀rọ̀ wa lè lọ jìnnà, kó kan gbogbo àwọn ènìyàn wọ̀nyí, kó kàn wọ́n létí. Justice denied for one, Is justice denied for all? Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa subscribe sí, kí ẹ bá wa share, kẹ́ ẹ comment àwọn ibi tó bá kù sí, tá a bá kù sí. Ẹ jọ̀ọ́, ẹ fi yé wa, ẹ fi yé èmi gangan kí n lè ṣàtúnṣe, kí n lè sọ fún àwọn crew wọ̀nyí tí wọ́n ń ṣiṣẹ́ lọ kí wọ́n ṣe kí ni wọ́n lè ṣàtúnṣe ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe o, yóò dára fún yín o. Ẹ ṣé o bàbá, ẹ ṣé màmá o, ẹ ṣé o ẹ̀wọ̀n ẹ̀yin ẹ̀gbọ́n mi o àtẹ̀yin àbúrò mi. Lórúkọ Jésù Kristi, a ó jọ jùmọ̀ dé ilẹ̀ lérí náà lé ayọ̀ àti àlàáfíà o. Àmín. Ẹ ṣeun.
Yorùbá TV 247.
Tó jẹ́ ọmọ Yorùbá, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
If you're a Yoruba indigene, I want to talk to you all.
Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá bá yín sọ̀rọ̀.
And I want you to listen and accept what I'm about to say.
Mo náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn làwọn wọ̀nyí ti wọ̀
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places and they're already overtaking you people in your various states.
tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. Èyí tá à ń sọ yìí sí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers' land so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn,
All those villages they've taken over in Ondo State, when they wanted to kill, they killed Christian and Muslim alike.
wọ́n pa Muslim, wọ́n pa Christian. Ilẹ̀ náà ń jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ fún yẹn, ọmọ Yorùbá, Ẹ múra o.
But I'm telling you all Yoruba people, please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land.
Wọ́n má bàa gba ilẹ̀ yín o. Mo wá pe gbogbo àwọn lọ́balọ́ba.
And calling unto the royalities in Yoruba land, the Ooni of Ife, the Imperial Majesty, Kabiyesi, we greet you, sir.
Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, kádé pẹ́ lórí rẹ. Ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
The new Alaafin, please talk about this.
Ẹ̀yin ọba Ondo, ẹ dá sí o.
All the kings in Ondo State,
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
the kings in Lagos, Oyo, Osun, please talk about this.
Tógun yẹn bá wọlé tán,
Because when the war overwhelms us, we will not be able to do anything about it.
apá ò ní ká o. Èmi mo ready ogun o.
Personally, I'm ready for war.
Mo sọ fún yín jọ̀kí náà, mo ní kẹ́ dira.
I told you the last time that you should fortify yourself.
Àwọn kan sọ pé báwo ni pásítọ̀ máa sọ pé èèyàn dira?
Some people were saying, why will a pastor utter that kind of statement?
Ẹ lọ dira o.
Please go and fortify yourself.
Tó bá yá, màá gbé Báìbù mi sílẹ̀.
Because when war comes, I will drop my Bible.
Màá jà fún ìlú bàbá mi.
I will go and fight for my father's land.
Tó pé ìgbà wo ni Christian dé Nàìjíríà?
When the Christianity come into Nigeria, it came in 1842.
1842 ló ṣẹ̀ dé Nàìjíríà.
That was when it came in.
Ẹni àkọ́kọ́ tó máa kó Báìbù jọ,
And the first person to compile the Bible, his name is Williams.
Williams lórúkọ ẹ̀. Wọ́n pa ní on the 6 1536.
They killed him on the 6th, 1536.
Wọ́n dáná sun.
They burnt him. He was lynched.
Ẹ tó gbé Báìbù tá à ń kà yìí.
The person that compiled the Bible for us.
So ẹ má jà fi ẹ̀sìn bọ inú afẹ́jà fúnlẹ̀ bàbá wa o.
So don't let us put religion into our culture or for fight for our father's land.
Màá dira.
I will fortify myself and I'll be a leader.
Màá síwájú ogun. Wọ́n tó lè dira fún ènìyàn.
And if you can fortify people, fortify them.
Máa bọ̀. A máa dira, máa jagun náà.
We will fight that war.
Màá gbé Báìbù sílẹ̀ nítorí ilẹ̀ bàbá mi.
I will drop my Bible because of my father's land.
Tó Bíbélì sọ.
Because the Bible says it.
Ẹ Hébérù 6 verse 1.
Hebrews 6 verse 1.
Ó ní ká fi ẹ̀kọ́ Kristi tì náà.
It says, set aside the teachings of Christ and let us do what is complete.
Ká ṣe pípé. Ẹ jẹ́ àkọ́kọ́ fi ti Kristi tì náà.
We will now put it aside.
Ká lọ jà fún ilẹ̀ bàbá wa.
Let's fight for our father's land.
Ká máa sọ pé kí Jésù ràn wá lọ́wọ́.
And we tell Jesus to help us.
Kó ràn wá lọ́wọ́.
To help us in the war for our father's land.
Ohun tá a máa ṣe nìyẹn o.
That's what we are going to do.
Nígbà tó mú Jésù Kristi, ọmọlẹ́yìn ẹ̀ kan fa idà yọ.
When Jesus was caught, a disciple drew out his sword.
À ń pè ní Pétérù.
His name is Peter.
Ó bẹ́ etí ẹnìkan sílẹ̀.
He cut off the ear of one of the soldiers.
Ó bẹ́ etí ẹ̀ sílẹ̀.
He cut off the ear of one of the soldiers.
Jésù ní rárá.
Jesus said, no.
Tí idà rẹ bọnú àkọ̀.
Keep your sword back in the shirt.
Jésù ní tó bá yá o, ẹni tó ní aṣọ kó lọ tà á.
That when the time comes, if you have a cloth, go and sell it.
Ẹni tó ní bàtà kó lọ tà á.
When the time comes, if you have sandal, you will sell it.
Ẹ lọ sí Luke 22.
Go to Luke 22.
So ẹ má filẹ̀ bàbá yìí sílẹ̀ o.
Please don't leave the things of your father and the land of your father.
Christian sọ pé kí n má jà fún bàbá mi o.
Christianity does not stop me from fighting for my father's rights.
So ìwọ náà má wòran ọwọ́ ọmọ Yorùbá.
So if you are Yoruba indigene, don't just fold your hands.
Ẹ má jẹ́ kó wá gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa o.
Don't let them take over our father's land from us.
Ọlọ́run á fún wa ṣe o.
God will help us.
Alálẹ̀ bàbá wa á fún wa ṣe o.
Our ancestors would help us.
Jésù mo gbàdúrà.
Iṣẹ́ amóhùnmáwòrán, ilé-iṣẹ́ ńlá Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.